A fẹ́ ṣe àfihàn àwọn ìràwọ̀ òṣèré wa lọ́kùnrin àti lóbìnrin tí wọ́n ní followers tó pọ̀ jù ní orí Instagram. Láti orí ẹlẹ́ẹ̀kẹwàá ni a ti fẹ́ bẹ̀rẹ̀ títí dé orí alákọ̀ọ́kọ́. Ní ẹlẹ́ẹ̀kẹwàá wa, a ní Adébímpé Oyèbádé Adédìméjì, 2.5 million followers ni ó ní lórí Instagram. Ní ẹlẹ́ẹ̀kẹsàn-án, a ní Nkechi Blessing, 2.6 million followers ní Nkechi Blessing ní. Ní ẹlẹ́ẹ̀kẹjọ, a ní Bùkúnmi Olúwaṣínà, 2.9 million followers ni ó ní. Ní ẹlẹ́ẹ̀keje, a ní Fẹ́mi Adébáyọ̀, 3.4 million followers ní Fẹ́mi Adébáyọ̀ ní ní orí Instagram rẹ̀. Ní ẹlẹ́ẹ̀kẹfà wa, a ní Lateef Adédìméjì, 4.3 million followers ní Lateef Adédìméjì ní. Tí ẹlẹ́ẹ̀karùn-ún wa sì jẹ́ Bọ́láńlé Nínálowó, 5.1 million followers ni ó ní ní orí Instagram rẹ̀. Ní ẹlẹ́ẹ̀kẹrin, a ní Ìyábọ̀ Òjó, 6.8 million followers ni ó ní ní orí Instagram rẹ̀. Tí ẹlẹ́ẹ̀kẹta wa sì jẹ́ Tóyìn Abraham, 9.3 million followers ni ó ní. Ní ẹlẹ́ẹ̀kejì wa, a ní Mercy Aigbe, 11.6 million followers ní Mercy Aigbe ní ní orí Instagram rẹ̀. Ẹni tó ní followers tó pọ̀ jù nínú àwọn tí ó ń ṣe eré Yorùbá ní Fúnkẹ́ Akíndélé. Òun náà sì ní number one nínú àwọn tí ó ní followers tó pọ̀ jù ní orí Instagram. 16.6 million followers ni ó ní ní orí Instagram rẹ̀.